Mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́ ayérayé. Àánú máa ló ń sọ̀rọ̀, agbára kọ́. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, ògo ni fọ́lọ́run.
Ìyìn yẹ Ọlọ́run ọba, ọba tó gbọ́ àdúrà. Ògo yẹ Ọlọ́run, ọba tó gbọ́ àdúrà. Ìyìn yẹ Ọlọ́run, ọba tó dániláre. Ògo yẹ Ọlọ́run, ọba tó dániláre. Ìyìn yẹ atóbi jù bàbá àgbà, Ọlọ́run tó ṣọ̀nà mi ní rere o. Ògo yẹ bàbá àgbà, oníṣẹ́ àrà ire, ọba tó gbórí mi sókè ó ṣe. Ìyìn yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà. Ògo yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà. Gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá, gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá, ní gbogbo ọ̀nà ọpẹ́ mi mà rè o. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá, ní gbogbo ọ̀nà èmi yìn ọ́ lógo. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Èmi, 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 èmi yìn ọ́ bàbá rere. Èmi, èmi, èmi yìn ọ́ atóbi jùlọ. Èmi, èmi, èmi yìn ọ́ ẹlẹ́dàá mi o. Èmi, èmi, èmi yìn ọ́ olóore ọ̀fẹ́ o. Oore rẹ̀ pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, èmi, èmi yìn ọ́ oníṣẹ́ ìyanu. Èmi, èmi, èmi yìn ọ́ Ọlọ́run òtítọ́. Èmi, èmi, èmi yìn ọ́ Ọlọ́run òdodo. Èmi, èmi, èmi yìn ọ́ àwímáyẹ̀hún o. Èmi, èmi, èmi yìn ọ́ bàbá rere. Ah. Oore rẹ̀ pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, èmi, èmi yìn ọ́ aláàánú mi. Èmi, èmi, èmi yìn ọ́ ológo dídán. Èmi, èmi, èmi yìn ọ́ Alpha Omega. Èmi, èmi, èmi yìn ọ́ olùpèsè o. Èmi, èmi, èmi yìn ọ́ adániláre o. Oore rẹ̀ pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, èmi, èmi yìn ọ́ bàbá rere. Gbàyìn gbà ògo Jésù Olúwa wa. Gbà ìyìn gbà ògo Jésù Olúwa wa. Gbà ìyìn gbà ògo Jésù atóbi jùlọ. Gbà ìyìn gbà ògo Jésù Gba ìyìn, gba ògo, Jésù ọba àwọn ọba. Gba ìyìn, gba ògo, Jésù Olúwa wa. Ìwọ ló mú mi rìn àjò ọ̀sẹ̀ tó kọjá láyọ̀. Gba ìyìn, gba ògo, Jésù Olúwa wa. Agbára rẹ ò ló mú mi ṣe rere ní gbogbo àjò ọ̀sẹ̀ yẹn. Bàbá mi, gba ìyìn, gba ògo, Jésù Olúwa wa. Gba ìyìn, gba ògo, Jésù ọba àwọn ọba. Gba ìyìn, gba ògo, Jésù Olúwa wa. Gba ìyìn, gba ògo, ọba tó mú mi sùn láyọ̀. Gba ìyìn, gba ògo, Jésù Olúwa wa. Gba ìyìn, gba ògo, ìwọ ló pa mí mọ́ lójú oorun mi. Gba ògo, Jésù Olúwa wa. Gba ìyìn, gba ògo, ìwọ ló tó mú mi jí láyọ̀. Gba ògo, Jésù Olúwa wa. Gba ìyìn, gba ògo, ìwọ ló jí mi sínú ògo. Gba ògo, Jésù Olúwa wa. Gba ìyìn, gba ògo, ó jí mi sínú ọlá ńlá. Gba ìyìn, gba ògo, Jésù Olúwa wa. Gba ìyìn, gba ògo, ìwọ lọba tó gbé mi ga lójoojúmọ́ o, Jésù Olúwa. Ìbà rẹ, Jésù, ìbà rẹ, olùgbàlà aráyé o, ẹlẹ́rù ní mojúbà rẹ títí láéláé. Ìbà rẹ, Jésù, ìbà rẹ, olùgbàlà aráyé o, ẹlẹ́rù ní mojúbà rẹ ọba títí láé. Ìbà rẹ, Jésù o, ìbà rẹ, olùgbàlà aráyé o, ẹlẹ́rù ní mojúbà rẹ títí láéláé. Ìbà rẹ, Jésù o, ìbà rẹ, olùgbàlà aráyé o, ẹlẹ́rù ní mojúbà rẹ títí láéláé. Ìbà rẹ, Jésù ọba àwọn ọba, ìbà rẹ, olùgbàlà gbogbo ayé, oníṣẹ́ ìyanu, mojúbà rẹ títí láéláé. Ìbà rẹ, Jésù o, ìbà rẹ, olùgbàlà aráyé o, ẹlẹ́rù ní mojúbà rẹ títí láéláé. Yìn, yìn, yìn ó gbéga o, yìn Olúwa ọba ọ̀run, yìn ó gbéga, yìn, yìn, yìn ó gbéga, yìn Olúwa ọba ọ̀run, yìn ó gbéga. Mo yìn, mo yìn, mo yìn, mo gbéga, mo yìn, mo yìn, mo yìn, mo júbà rẹ o, mo yìn, mo yìn, mo yìn, mo fọpẹ́ fún títóbi rẹ̀ láyé mi lójoojúmọ́. Yìn, yìn, yìn ó gbéga, yìn Olúwa ọba ọ̀run, yìn ó gbéga. Èmi yìn, mo yìn bàbá, mo yìn fún títóbi rẹ̀. Èmi yìn, mo yìn bàbá, èmi yìn fún ọlá rẹ̀. Mo yìn, mo yìn bàbá, mo yìn fára rere ayọ̀ èyí tó ń fàyè mi dáhùn lójoojúmọ́ nígbà gbogbo. Yìn, yìn ó gbéga, yìn Olúwa ọba ọ̀run, yìn ó gbéga. Mo yìn fún dídá sí i, mo yìn fábò rẹ̀, mo yìn fún pípamọ́, mo yìn fún gbéga o, mo yìn fún ìgbẹ́jọ́ mi rò lójoojúmọ́ o, mo yìn fún dámi láre o níwájú àwọn afẹnisọ, mo yìn fún gbogbo ojú ọ̀nà mi tó ṣe ní rere o, mo yìn fún ìmọ́lẹ̀ rẹ̀ nínú ayé mi o. Ìwọ náà bá mo re rẹ̀, ó yá yìn bàbá yẹn o, ọba tó ń pa ọmọ, ọba tó ń dá ọ láre o, ọba tó ń sọ̀nà rẹ níre, ọba tó mú ọ wà láyọ̀. Yìn, yìn o, torí mo mọ̀re rẹ̀, Yìn o, torí mo mọ títóbi rẹ̀, èmi yìn o. Mo fọpẹ́ fún bàbá o, mo yin Olúwa ọba ọ̀run, mo yìn ó, mo gbé e ga. Yìn, yìn, yóò gbé e ga, ní Olúwa ọba ọ̀run, ní ó gbé e ga. Ẹ bá mi gbé bàbá ga o, ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Ijó rẹ̀ gbé bàbá ga o, ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Bùkólù mò ń bẹ, mò ń jó fún bàbá o, ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù, mo gbé ga. Ẹ bá mi yìn bàbá lógo, mo gbé ga, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Lábẹ́ bó ti wù kó rí, òun lọ́pẹ́ yọ, mo gbé ga, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Òun ló tán ìṣòro ayé mi o, mo gbé ga, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Òun ló máa yọ̀ mí kún lójoojúmọ́ ga, ẹ bá mi gbé Jésù, mo gbé ga. Ẹ bá mi kí bàbá kó ṣe o, mo gbé ga, ẹ bá mi gbé Jésù, mo gbé ga. Alára ire tó fàyè mi dára ire ní o, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Òun ló mú kóhun gbogbo rọrùn fún mi láti ṣe o, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Òun ló gbénú ayé mi dára ire, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Òun ló gbénú mi fọ̀hún lójoojúmọ́, ẹ ga, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Ẹ bá mi gbà tóbi jù gan o, ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Ìjìnlẹ̀, ìjìnlẹ̀, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Mo yìn ọ́ lógo, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, mo gbé ọ ga, àná mi sọ̀rọ̀ ògo, ó ṣé o, òní mi sọ̀rọ̀ ògo, ó ṣeun bàbá, ọ̀la mi á sọ̀rọ̀ ògo, mo gbé ọ ga, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ó ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ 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 ṣeun o, àná mi sọ̀rọ̀ ògo, ẹ ṣeun o, òní mi sọ̀rọ̀ ògo, ẹ ṣeun o, ọ̀la mi á sọ̀rọ̀ ògo, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o, ìjìnlẹ̀ tó ga jù lọ. Mo dúpẹ́ o, ìjìnlẹ̀ tí kò láfiwé, mo gbé ọ ga, ìjìnlẹ̀ tó ga jù lọ bàbá. Ọpẹ́ mi mọ̀ rè o, ìjìnlẹ̀ tó ju gbogbo ìjìnlẹ̀ lọ, mo fi fún ọ. Fànà mi tó sọ̀rọ̀ nínú ògo, mojúbà rẹ̀ fònú mi tó tún ti bẹ̀rẹ̀, mo gbé ọ ga. Fọlá mi tó tún fọhùn ògo ju gbogbo yòókù lọ, ọpẹ́ mi mọ̀ rè o, ó ṣé bàbá, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, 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 àná mi sọ̀rọ̀ ògo. Ẹ ṣeun o, òní mi sọ̀rọ̀ ògo. Ẹ ṣeun o, ọ̀la mi á sọ̀rọ̀ ògo. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o. Wá sáàrin wa o. Ọlọ́run ìfẹ́, àjò méjì lọ, àjò mẹ́ta lọ. Wá Sáàrin wa o. Ìwọ làwa fẹ́ rí o. Láti bùkún ayé wa. Láti súre fún wa. A fẹ́ gba ògo tuntun lọ́wọ́ rẹ o. Àwọn ọmọ rẹ ti tún ti dé. Gẹ́gẹ́ bí ìṣe wa o. Ọ̀sẹ̀ tuntun mìíràn la tún wà nínú rẹ̀ yìí o. Sọ̀kalẹ̀ wá wá súre fún wa. Wá bùkún ayé wa o. Wá gbé ayé wa ró ní ọ̀tun. Wá bùkún ọ̀sẹ̀ yìí fún wa. Ilẹ̀ kó mú ìbísí ayọ̀ tó ga wá fún wa. Ìkórè ayọ̀ tó ga kó jẹ́ tiwa o. Ìkórè tó kún fún bùkún rẹ kó jẹ́ tiwa o. Bàbá sọ̀kalẹ̀ wá wá súre fún wa. A fẹ́ rí iṣẹ́ agbára rẹ láàrin wa. Jésù olórúkọ àpèrire. A sọ̀kalẹ̀ wá tí gbogbo agbára rẹ o. Jésù olórúkọ ńlá ńlá. Sọ̀kalẹ̀ tí gbogbo agbára ọ̀run àtayé tó ń bẹ ní àwọ̀ rẹ o. Wá bùkún ayé wa o. Gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ yìí, fún gbogbo ìrìn àjò sọ gbogbo. Orúkọ Jésù Kristi. Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Sọ̀kalẹ̀ tí gbogbo agbára rẹ. Lórúkọ Jésù Kristi. Ọlọ́run mẹ́ta lọ́kan. Wá jẹ́rìí agbára rẹ o. Agbórí wa sókè ní ọ̀tún. Agbára láti ṣe rere, láti rógo lò, Bàbá mẹ́ta lọ́kan wá gbé wọ̀ wá o. Àwa tún ti dé gẹ́gẹ́ bí ìṣe wa. Gbogbo ọ̀sẹ̀ yìí, gbogbo oṣù yìí, a fi lé ọ lọ́wọ́ o. Bàbá wá ṣe wá lógo tó ga jùlọ. Jẹ́ káyé wa kó gba ìyanu ayọ̀ tó ga, tó lógo, tó tóbi jùlọ o. Sọ̀kalẹ̀ tí gbogbo agbára rẹ o. Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Ọlọ́run mẹ́ta lọ́kan. Àsùkú rẹ̀ sínú ayé gbogbo wa o. Wá bùkún ayé gbogbo wa o. Ògo tẹ́nikẹ́ni ò rí lórí nínú ìran wa o. Ẹnì kọ̀ọ̀kan wa ká bẹ̀rẹ̀ sí ní rí lò. Ohun rere tẹ́nikẹ́ni kò ṣe rí nínú ìran wa o. Àwa ká bẹ̀rẹ̀ sí ní rí gbé ṣe. Àṣeyọrí tẹ́nikẹ́ni kò ṣe rí nínú ìran wa. Káwa ká bẹ̀rẹ̀ sí ní ṣàṣeyọrí yẹn pẹ̀lú ògo tó ga tó tayọ jùlọ. Ògo ní forúkọ rẹ pé èyí ti rí bẹ́ẹ̀. Lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, àwa yìn ọ́ lógo. Àjò méjì lọ, méjì lọ, àjò mẹ́ta lọ.